الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنشأ الإسلام على لسان نبيه وخليله أبونا في الإسلام أو أبينا في الإسلام سيدنا إبراهيم عليه الصلاة والسلام، ثم جعل نبيه محمد صلى الله عليه وسلم إمام الهادين وإمام المعلمين وأسوتنا في الدين. نسأل الله صلاته وسلامه عليه وعلى آله ونحن أمته أجمعين. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. وعلينا السلام ورحمة الله وبركاته. Gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí àgbáyé, akíra wa ní kíkí tí Ọlọ́run ṣàlẹ́sà fún wa. Tẹ́ pé kíkí náà bá bá lò ó títí kan gbá láyé, bá bá dé àlùkìyámà òun náà láti máa fi kíra wa lọ́gbà àlìjánnà àtèmi àtiwọ́ ọkọlọ́run má yọ wá lẹ́mìí ìjọ náà. Akíra wa pé àlàáfíà Ọlọ́run, ọlá Ọlọ́run pẹ̀lú orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa lọ bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Àmín ya Allah. Eléyìí ìbára ẹni sọ̀rọ̀ tèní tí ó máa wáyé tàbí tí ń wáyé lọ́wọ́lọ́wọ́ níléeṣẹ́ wo ni a ti ń gbé ọ̀rọ̀ náà jáde? Níléeṣẹ́ Àtìbà TV. Gẹ́gẹ́ bá a ti sọ yìí tá a sọ níjó ní, òun náà ni ẹ tún fẹ́ máa gbọ́ yìí. Èyí tá a fẹ́ sọ léni, òun náà ni àwọn challenges, ìyẹn ni pé ìpèníjà tá à ń nínú Islam léni tí ó ti wá ń káàkiri tó ti ń jìdò nùlú lágbàáyé látàrí èyí tí ó ti dìrọ̀rùn fún gbogbo ọmọ èdè yẹn tí ń bẹ láyé, ọ̀rọ̀ social media. Tẹ́pín bẹ́ẹ̀ náà ni kálukú ti ń mú information, bẹ́ẹ̀ lómi bá tún lọ́rọ̀ tí ó sọ ibẹ̀ náà ni ní tí ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn sáyé. Ṣé ìtawà náà kú tún sọ yìí nìsín, gbogbo ayé ní òkú tún gbọ́. Àmọ́ kí ni ohun tí mo fẹ́ sọ fún gbogbo àgbáyé lénìí? Òun náà ni nípa èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ni pé ọ̀kan nínú ọmọ ìyá wa, àfáà wa Shitu Saheed, oríṣiríṣi àwọn ìgbìyànjú tàbí ìbáraẹnisọ̀rọ̀ tàbáwọn àtúnṣe ni mo ti farabalẹ̀ jókòó ńlé tí mo ti gbọ́ tí àfáà wa Saheed Shittu ti ṣiṣẹ́ lórí rẹ̀. Àmọ́ àwọn tàbásùrù tèmi, ìyẹn ni pé observation, kí ni mo observe nípa àwọn ọ̀rọ̀ wọn tí mo gbọ́, kí sì ni ohun tí ó máa lọ gẹ́gẹ́ bí ìgbára ẹni nímọ̀ràn fún àwọn náà àti pé ra ẹni sí àkíyèsí nípa ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ, pàápàá jùlọ tó yẹ pé ọ̀rọ̀ náà bàbá wa lọ bá wa bọ̀ gbogbo ìgbà tí wọ́n bá ti máa wá sọ, òun náà ni lórí àwọn àkàtọ́wìlẹ̀ ulama, àwọn àṣìṣe àwọn afá tó jẹ́ yí pé bẹ́ẹ̀ ni lóòótọ́ ni a máa wá bẹ́ẹ̀, torí pé lillahi al-kamal, Ọlọ́run ọba nìkan ló pé. Àmọ́ ohun tí èmi fẹ́ rọ̀ wọ́n sí àkọ́kọ́ ni pé mo kí wọn o, wọ́n kú ìgbìyànjú èyí táwọn náà ń ṣe òun. Àmọ́ sí gbogbo iṣẹ́ tí mùsùlùmí bá kú ṣe láyé, ohun tí ó máa retí lóyìn pé kọ́lọ́hun kó gbà á níṣẹ́, ẹni tó sì jẹ́ ẹni tọ́lọ́hun, Ọlọ́run fúnra ẹ̀ ló mọ̀ o. Ìdájọ́ òsì wá sí lẹ́nu ẹnìkan, ẹnu Ọlọ́run tó ní gbogbo àní ìdájọ́ wa. Ìtawà náà dúró lórí ẹ̀ tá a rò pé dáadáa ni Ọlọ́run kó pè dáadáa fún wa, torí pé a gbọ́ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní la tattabi'u awratil muslimin, pé kéèyàn má máa jẹ́ni tí yóò máa ṣọ́ láì fi mùsùlùmí ọmọ ìyá rẹ̀.
Ṣe pé tí ọmọ ìyá wa bá tiẹ̀ ṣàṣìṣe kan, ó ní ọ̀nà tí a fi lè gbà, tí a fi lè sọ. Torí pé ànábì wa Muhammad sallam tó gbé ẹ̀sìn lọ́wọ́ gan, wọ́n máa ní àwọn ẹ̀kọ́ tọ́lọ́hun máa kọ́ nípa dáwà. Wọ́n máa ní àwọn ẹ̀kọ́ tọ́lọ́hun kọ́ ànábì ipa pípé yẹn sẹ́sìn. Níbi tí ń ti kọ́kọ́ mú òun náà ni àyà tí Ọlọ́run fi ń bá ànábì wa Muhammad sọ pé a'udhu billahi minash shaitanir rajim wa bihi asta'in id'u ila rabbika bil hikmati wal maw'izatil hasana wajadil billati hiya ahsan. Ọlọ́run ló fọ̀rọ̀ yìí bá ànábì sọ̀rọ̀ nípa sẹ́tà ànábì gbé lọ tí ń jẹ́sẹ̀ dáhàwà. Kí Ọlọ́run kọ́ ànábì pé lóòótọ́ àpè ọ́ ní ìjẹ́ òjíṣẹ́ kọ́ máa fi ṣe àwọn Ọlọ́run ọba jẹ́, àmọ́ báwo ló ṣe bẹ̀rẹ̀? Ọlọ́wà ní rẹ̀ ànábì id'i ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Nǹkan méjì yìí ni wọ́n fi pẹ́ gbogbo àwa tá a jó ní dáwà, pàápàá jùlọ ẹ̀yin àfa tẹnu yín ti tó òkè tí gbogbo ayé mọ̀ yín o, ẹja tẹ̀lé ìṣesí ànábì wa Muhammad. Ọlọ́run ní ànábì àní òpèpè lóòótọ́, àmọ́ lọ tọ́jú nǹkan méjì tí àwọn èèyàn ó fi gbọ́ ohun tó o bá fẹ́ sọ, tí àwọn èèyàn ó fi tẹ̀lé ọ, tẹ́ni tí ń bẹ náà ìṣe ó fi lè padà. Àkọ́kọ́ náà ni pé pépè sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ bẹ́lẹ̀ hikma. Nǹkan àkọ́kọ́ fún gbogbo ẹni bá fẹ́ pè yàn sójú ọ̀nà Ọlọ́run tàbọ̀ fẹ́ tún yàn sí lórí nǹkan kan, o gbọ́dọ̀ ní ohun tí wọ́n ń pè ní hikma. Ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni wisdom. Tí mo bá pọ̀ rẹpẹtẹ, tí yẹn ní mọ̀tà rí rẹ̀ tí ò wá sí ọgbọ́n tí ó máa apply sí mímọ̀ tó níwò, bí mo yẹn ṣe pọ̀ tó kò ní wúlò fóun dépò yóò wúlò fẹ́lòmí. Ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run sọ fún ànábì wal maw'izatul hasana, wáàsí tó wá lẹ̀, wáàsí tó dà tẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá ń bí tí forí gún ẹ̀ tó báyìí ti gbọ́ ara rẹ̀ ó sì kalẹ̀. Òun náà ní kí ànábì lọ́wọ́ ní kí ó lò láfi pẹ̀yìn sójú ànábì. A rí pé lórí báyìí òun náà lànábì máa ń bẹ̀. Ànábì ó máa jókòó nù lérí kọ́ máa wá ránṣẹ́ ìbú sáwọn èèyàn. Ànábì ó máa jókòó nù lérí máa urifa nabiyyuna bila'in. Ànábì àmọ́ pẹ̀lú elépè o, ànábì èsépè. À ń fi eléyìí náà à fi ń sọ fún ẹnì kọ̀ọ̀kan wa pé káwa náà kọ́ sí ànábì Muhammad nípa iṣẹ́ Ọlọ́run tá a gbé dání. Èyí tí èmi kọ́kọ́ gbọ́ jù níjọ́ tí ń gbọ́ ọ̀rọ̀ afáwa Saheed Shittu, òun náà ni pé ọ̀rọ̀ pé ẹnìkan nígbà táwọn kọ̀rẹ́tì wọn nínú àwọn àfa náà wá wá láti ìlú Ìlọrin. Àmọ́ ọ̀rọ̀ tí mò ń gbọ́ ń jọ̀hún kò dùn mọ́ mi tó, látara wípé kéèyàn máa wá ṣépè lu àwọn àfa ńlá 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 tí wọ́n ń bẹ láì nàbí wọ́n ti lọ, torí pé ìdájọ́ kan ò sí lọ́dọ̀ wa pẹ̀rù kò báyìí làwọn àbá yẹn wà. Bàbá sì wàá wò báyìí pé lónìí la bá wá rí i pé àṣìṣe kan ń bẹ àwọn àbá yẹn ti ṣe. Àwọn bàbá yìí náà lọ́mọ mùsùlùmí dúró fún wa. Ìsìláàmù ọ̀mà rí báyìí lánàá, iṣẹ́ tí wọ́n máa ṣe làwọn máa fi lẹ́tọ̀ọ́ sí ìsìláàmù. Àwọn eléégún, àwọn olóòótọ́ pé ńjọ́ náà lọ́hùn tí wọ́n bá ní èèyàn wákàtí kan ò ní lù báyìí kò lù báyìí náà nù. Àwọn báyìí ló ṣiṣẹ́, wọ́n rí wọn mú wálẹ̀, ara àwọn tó gba ìsìláàmù lọ́wọ́ wọn. Tábà dò ní tábà tiẹ̀ wá rí pàwọn báyìí kú síbi kan, kò tọ́ sí wa lẹ́nu káwọn máa fi pè ránṣẹ́ sí wọn. Kọ́lọ́hún kó tún wọn ṣe, kó tún àwọn náà ṣe lámàbí. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi sí yín òun náà ní pé ẹ dákun, ibi ẹ bá a dé tí ẹ fi ń gbọ́ ọ̀rọ̀ tèmítèmi náà ń sọ yìí, ẹ jẹ́ ó tó ń bẹ̀. Ẹ má máa fi pè ránṣẹ́ síra yín, ẹ má máa fi pè ránṣẹ́ síra yín, ẹ má máa búra yín. Àwọn tá a mọ̀ mọ́ rú bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn olórin ní màmá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa ń búra wọn torí kọjá ò lè tà sáwa náà tuntun wá fẹ́ dolórin ni. Ká sì má gbàgbé o, ní tún sọ fún wa nínú ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún ànábì wa Muhammad pé eré ànábì lasta alayhim bí musaitir ila ma tawalla wa kafar fa yu'adhibu Allahu al-'adhaba al-akbar. Ọlọ́run wa parí ẹ̀ pé inna ilayna iyabahum thumma inna alayna hisabah. Àyà tí mo kà tán yìí náà ní sọ fún wa, ànábì gangan pààrọ̀ ọlọ́run máa gbé lọ́mà fi rán àfihàn ànábì ọlọ́run máa dojú ọ̀rọ̀ yẹn kọ péré ànábì lasta alayhim bí musaitir, Bóyá kéńfèrí ni, bóyá nínú àwọn sọ̀rọ̀ tó gbà fún ẹ náà ni, ànábì àyàn ọ̀rẹ́ àyè sọ ọlọ́pàá bí mùsọ̀ẹ́tì tọ́ máa wá tọpa wọn káàkiri ẹ̀ pé kí ni bẹ́ẹ̀ nù ilé ẹ̀ kí lẹ̀ ń ṣe. Ọlọ́run ní àfihàn wa ànábì o. Illa ma tawalla wa kafar, àfigbó àfẹ́ntọ́ ẹ pé tawalla tọ́ bá mẹ́kì anọ́sùn pé àlóhùn òṣè ìsìláàmù mọ́, wa kafara, tọ́ wá di kèfèrí. Àwọn bẹ́ẹ̀ ni ńgbà kódà Ọlọ́run tún wá parí àyà yẹn pé inna ilayna iyabahum, sáfì wọn lẹ̀ ìṣẹ́rí padà àwọn ọ̀dọ̀ Ọlọ́run àbá ni wọ́n ń bọ̀ wá. Wa inna alayna hisabahum, àwa láti ṣèṣirò iṣẹ́ wọn. À ń gbọ́ Ọlọ́run ti wélé, ó ti tán. Nǹkan yọ kan tá a nínú Islam ni pé balligh ma usila ilayk, gbogbo ohun tí Ọlọ́run bá fi mọ̀ wá, òun náà ní wípé káwa jíṣẹ́ lásán ní tiwa. Islam ò fààyè gba pé ká máa wá múrúkọ ẹnìkan jáde, ká máa wá bú èbú rẹ̀, ká máa wá wí báyìí sí, ká máa bú, ká máa lálì rẹ̀. Gbogbo àwọn eléyìí àbá ṣe kàmá di hasanallahu akibatahu, wọ́n ti wáyé, wọ́n ti lọ. Nígbà ayé tiwọn kò síbi wọ́n ti jókòó tí wọ́n á ń ta àwọn ebú síra wọn. Àwọn bá Sheikh Almarhum Sheikh Adam Al-Alori Al-Afriki, Ọlọ́run bá káwọn bàbá, gbogbo táwọn ṣe ń nú ayé, àwọn ọmọ àdókò bẹ́ẹ̀ nìkan bátúnṣe bá fẹ́ dé, máa fẹ́ ṣàtúnṣe àyàkọ́ náà ni wọ́n máa gbé kalẹ̀, wọ́n máa sọ lọ́rọ̀ tí ó kárí mà ní. Àwọn eléyìí náà níjẹ́ káwa ní ọ̀kọ́ sí nínú Islam. Ká máa èyí tẹ́ ń ṣe yìí, ìtàbùkù wa ní Islam ọ̀pọ̀. Gbàtà tiẹ̀ tún wá rí ni pé àwọn èèyàn tún wá ń wá láti ta wá dá sọ̀rọ̀ mùsùlùmí, ẹ̀yin àfáà náà wá do ní fashion pé fashion tàfáà báyìí ni, fashion tàfáà báyìí ni. Bẹ́ẹ̀ bá sọ́ra, bẹ́ẹ̀ bá kó, ẹ bá sọ àwọn èèyàn nù, ẹ báà ní ọba sọ́ra, bá sọ àwọn èèyàn nù, ẹnìkan máa tóbi níwájú Ọlọ́run láti kìyàmá. Eléyìí náà la fẹ́ ká gbọ́yé, ká bẹ̀rù Ọlọ́run gbogbo ohun tá a bá ṣe. Ìbí nínú àyà Kùránì yìí náà ni, torí gbogbo ìgbà tèmi bá ń gbọ́ ọ̀rọ̀ pé àwọn àfáà kan ń búra wọn, èmi máa padà sínú àgbà pé ṣé Kùránì tá wá ké là wá gbọ́yé yìí ni? Àjẹ́ yìí pé tó bá rí bẹ́ẹ̀, àgbọ́yé ṣàgbà mímọ́. Àgbọ́yé yìí kọ́lọ́n kú mọ́ ẹnìkọ̀ọ̀kan wá. Ọlọ́run ànábì wa Muhammad sallam níbi tẹ́fọ̀n pé àgbọ́yé ṣàgbà mímọ́, ànábì ní mana aradallahu bi khairan yufaqihu fi din. Tọ́lọ́n bá fẹ́ so oore fún yẹn lóore tó parí, wàláhì kankan kankan ní ó máa fún, owó kọ́ ní ó fún, ilẹ̀ kọ́ ní ó rà fún, ọmọ kọ́ ní ó ní tí ó pọ̀ ju tẹgbẹ́ rẹ lọ, yufaqihu fi din, àgbọ́yé sì ní ọgbọ́. Ń mú yín lọ bí àyà kan tí ń sì jẹ́ kẹ́ ẹ máa fi tẹ̀lé. Èmi ò wá láti wá bú àfa kan bí ìpè láti fi correct ara wa lọ. Kí láyà náà? Olúwa wa ní ya ayyuhal ladina amanu ati'u Allaha wa ati'u rasula fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allah. Ọlọ́run ní a pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo lọ́kùnrin àti lóbìnrin, ọmọdé àgbà ni. Nǹkan àkọ́kọ́ tọ́lọ́run kọ́ pa aláṣẹ ní pé ati'u Allah, ká tẹ̀lé tọ́lọ́run, wa ati'u rasula, ká sì tẹ̀lé ti òjíṣẹ́ rẹ̀. Ẹ̀ wá rí Ọlọ́run wá gbé wá ọwá ní fa in tanaza'tum fi shay'in, tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó dàrú nípa àlámọ̀rí ẹ̀sìn, tẹ́ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ti yanjú rẹ̀, tẹ́lẹ̀ yìí mú ìjà tiẹ̀ wá, títọ̀ mú ìjà tiẹ̀ wá, kó sẹ́ bẹ̀rẹ̀. Ó ti wà láyé, ìmáàmù mẹ́rin la ní, mẹ́rin làwọn ìmáàmù: ìmáàmù Shafi'i, ìmáàmù Maliki, ìmáàmù Hanbali, ìmáàmù Abu Hanifa. Àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yìí, tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ tí wọ́n bá fẹ́ túnra wọn ṣe, èébú kọ́ làwọn fi ń túnra wọn ṣe, wọ́n ó mú àwọn evidences wá fún wa ni. Wọ́n á ní wàkàtàlàfàlẹ̀ ulama, àwọn tí wọ́n máa rí nu pé àwọn àfa wọn yára wọn ní mímọ̀ ni wọ́n máa ń sọ. Nígbà míì níbi òmíì khitilafu a máa bẹ, níbo òmíì ìtìfákù sì máa ń bẹ. Wọ́n á ní ìmáàmù Hanifa níbi ìdájọ́ báyìí òun gbà báyìí, ìmáàmù Shafi òun lọ báyìí, ìmáàmù Hanafi òun lọ báyìí, ìmáàmù Bùnà Hanbali òun lọ báyìí, ìmáàmù Abu Hanifa báyìí lòun ti lọ. Wọ́n á níbi òmíì wọ́n á fẹnu ṣọ̀kan. Báyìí náà làwọn náà jẹ́ ẹjẹ́ àgbà yìí pé ní Ìsìláàmù ńlá ẹnu ọ̀kọ́kọ́ lè ṣọ̀kan lórí kọ̀dọ́yà, lórí àwọn ọ̀dájọ́, lórí àwọn ìṣesí. Èyí tó tún tẹ̀lé tí mo fẹ́ fi kún, èyí tí máa pọ̀ jù nínú ọ̀rọ̀ tí máa ń já ìlẹ́yìn ẹ̀yàn àfa àbẹ́ntọ́ fẹ́ dá sọ̀rọ̀, wọn á ní àwọn ọjọ́ kan o, àwọn ní bídíà, àwọn ọjọ́ kan o, àwọn ní bídíà. Táyì pé lórí ehun láàbà dúró kí Islam kánẹ́bí ó tó lọ, kò máa fi ìjọ kan lẹ̀ tó kọjá yìí pé alẹ́ Islam.
Ohun tí ń jẹ́ ìjọ tó kú gbọ́ àjọ gbogbo èyí tí kálukú náà dálẹ̀ ni èmi níbi báyìí mo bọ́ sí láì nífẹ̀ẹ́ máa dárúkọ ẹnìkan táyì pé òun làá bọ́ ibi tí wọn náà wà tọ́ lọ́wọ́ àwọn bídíà lòun náà. Torí ànábì ńgbà tí ń bẹ láyé kò dájọ́ kan náà tó pé ìjọ alùsùnà kò dálẹ̀, kò dájọ́ kankan lẹ̀ ju pé inna hadhi ummatukum ummatan wahidan wa anna rabbukum fa'budun. Ń tọ́lọ́hún pè wá gan. Ọlọ́run ní ìjọ tànẹ́bí yóò ummatan wahid, ìjọ ọ̀kan péré náà ni wá, wa anna rabbukum fa'budun, èmi sì ni Ọlọ́run ọba yín, èmi nìkan náà ni ẹ máa sìn. Àfáwa Saheed Shittu, nínú ètè mi tún fẹ́ fi kún fún yín tí ẹ tún máa lò, òun náà ní ká má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó ní wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Ọlọ́run ní ká dìmú, ká gbámú okùn Ọlọ́run jami'a, kọ́ ẹ pé òkùn kan náà láàdúró lé lórí, wala tafarraqu, ká má yà lọ́tọ̀ọ̀tọ̀. Torí pé fadhkuru idha antum ala shafari ufrati minan nar fa anqadhakum minha wa kuntum ala shafari ufrati minan nar fa anqadhakum minha. Ọlọ́run ní ẹ rántí tẹ́lẹ̀ wípé ẹ ti sí lójú ọ̀nà tẹ́lẹ̀, àwọn Ọlọ́run ọba láṣẹ fún yín mọ̀nà. Ọlọ́run tó fi wá mọ̀nà òun náà ẹ má jà ṣe ayọyọ. Gbogbo ẹni tí a bá rí, tá a bá rí wípé a eléyìí ń kọjá ààyè tọ́lọ́run, káwa náà tá a bá fẹ́ jíṣẹ́, káwa náà má jíṣẹ́ kọjá ààyè tọ́lọ́run, kọjá ibi tọ́lọ́run rẹ̀ wá. Balligh ma usila ilayk, káwí lásán mà ní tiwa. Gbígbọ́ rẹ̀ ọwọ́ Ọlọ́run ọba ló wà, gbígbà rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Ní ìjókòó wáàsí èyí tó wáyé láàárọ̀ yìí, kéyìí tá à ń bára sọ èyí tó wáyé, òun náà ni wípé ìbéèrè kan wáyé tó dá lórí ọ̀rọ̀ social media yìí náà, wípé ìjẹ́ social media só ṣe é gbára lé fáwa mùsùlùmí láti máa mú information bẹ́ẹ̀, àbí ò ṣe é gbára lé, pàápàá jùlọ tó bá jẹ́ ìdájọ́ ẹ̀sìn. Àfà aṣọ ọlọ́rọ̀ àmọ́ àwọn ìdájọ́ wa kálukú dá sí ipa lóríṣiríṣi. Nǹkan àkọ́kọ́ tá a kọ́ fẹ́ sọ fún wa ni wípé social media dà ní source of information, a lè máa mú information bẹ́ẹ̀. Àmọ́ kinní kan ní ká kọ́ lọ kíyèsí, pàápàá jùlọ náà àlámọ̀rí ẹ̀sìn, káwa gan kọ́kọ́ gbìyànjú láti jẹ́ onímímọ̀, kí ìmọ̀ òdodo, ìmọ̀ tó tọ́ wà lọ́wọ́ wa. Torí pé a gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ pé a fi lè tako pé ká mú information ìhun tó jẹ mọ́rọ́ ẹ̀sìn àbí nǹkan mi, àbí ká máa tẹ́tí gbọ́ lórí rẹ̀. Ànábì sọ fún wa yìí pé al-ilmu dalatul mu'min aynama wajada fa'akhadha wa huwa haqqu biha. Ànábì ní ẹ̀rí ìmọ̀ ìyí máa bọ́ sọnù fún mùmìnì, àmọ́ níbikíbi tí mùmìnì bá ti rí ìmọ̀, Ànábì ní fa'akhadha biha, kọ́ ya tètè gbá mú, wa huwa haqqu biha, níbi tá ti ní yóò ti rí náà nu. Lọ́dọ̀ kèfèrí gbá àlè rí mímọ̀ ńbẹ, kódà lọ́dọ̀ àwọn olórin tí wọ́n ń kọrin mímọ̀ ńbẹ ńbẹ, ẹgbọ́n ńbẹ ńbẹ. Wa inna mina shi'ri la hikma, tí bá nàbí lórí bẹ́ẹ̀. Ẹ dákun àrọ̀ wá, ẹ má jẹ́ ó jẹ́ pé orí social media àwọn èèyàn ti máa lọ padà pé àfa lágbájá báyìí bú lágbájá báyìí, àfa lágbájá báyìí bú lágbájá báyìí. Báwa náà bá ń ṣe bẹ́ẹ̀ torí tọ́lọ́hun kọ́ mọ́ o, ìyẹn ṣe torí tọ́lọ́hun ṣe láyé lónìí. Ọlọ́run ò sọ pé àwa tá a bá dé gbẹ̀yìn, kò sọ pé a fi ẹ̀sìn lé àwọn ará tàníbà. Gbogbo àwọn àbá tẹ̀ ń wí tẹ́ ẹ ní ẹ fẹ́ máa ẹ táwọn fi ń ṣépèlé ẹnìkan, a mà lè bá wọn mọ́, wọ́n máa ṣiṣẹ́ tó pọ̀. Wọ́n á ní was-sabiquna sabiquna ulaika al-muqarrabun fi jannati na'im. Àwọn tó ti gbájú àti lọ, ẹni tí wọ́n máa lé wọn yọ́ máa múra. Torí ohun tá a gbọ́ tí Islam wí fún wa tẹ́lẹ̀ ni wípé ayé ó máa bàjẹ́ sí ni, ìmọ̀ ó pọ̀, kò ní síbẹ̀rù Ọlọ́run. Àwọn àbáyẹn tí ń bá bọ̀ ọjọ́ ti pẹ́, iṣẹ́ tí wọ́n ṣe é lẹ̀ ti pọ̀. Báwa kan tá a bá wá gba ara àwọn àbáyẹn kọjá lénìí, tá a bá ń rí àṣìṣe wa látọ̀dọ̀ wa, kì í pọ̀ ọ̀dọ̀ àbáyẹn là á máa wá tì í lọ mọ́. Àìsàn wa fẹ́ correct ara wa, ká correct ara wa nínú ilé lábẹ́ ilé màní òun lọ́dà á pe àwa mùsùlùmí. Ká má gbàgbé gbogbo ohun tá a bá ṣe nínú ẹ̀sìn tá a dàrú, tá a fi ṣe àwọn èèyàn lọ́nà, á dùn ó rojọ́ níwájú Ọlọ́run láti kìyàmà. Kẹ́ni kọ̀ọ̀kan wa ká jókòó nínú ilé, ká kíyèsíra wa, níbo làwa náà ti ń ṣe mistake, níbo làwọn àṣìṣe ti ń wá.
Mo ti sọ wájú lónìí pé lillahi kamal, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láyé ayé ànábì Muhammad, àwọn sàhábà bí wọ́n ti súnmọ́ ànábì tó, àwọn náà ń ṣàṣìṣe oríṣiríṣi. Wọ́n sì ń bẹ lórí wájú ànábì, wọ́n sì ń bẹ lọ́dọ̀ ànábì, wọ́n sì ń gbọ́rọ̀ ànábì gbogbo ìgbà. Àwọn eléwùn náà yẹ kí wọ́n kárí mistake kan ní ọ̀rọ̀ wọn, àmọ́ wọ́n ń ṣe mistake níbi gbogbo ìdájọ́, mistake ń bẹ lọ́dọ̀ wọn. Ànábì ni wọ́n ṣe correct wọn pé eléyìí ló dá, eléyìí náà dá. Níjọ́ kan lára wọn, àwọn sàhábà kan wọ́n wá lọ sílé ànábì, wọ́n láwọn tí ẹ̀fẹ́ mọ̀ bá ànábì tí ń ṣe. Wọ́n wá ń gbọ́ nípa ànábì agbábà lọ́run ṣe kánábì tó báyìí. Àwọn kan wá ń sọ lẹ́nu Ọlọ́run pé à, èmi náà fẹ́ kọ́ sí ànábì yín, wàá bẹ̀rẹ̀ sí ní máa gba àwẹ̀. Àwẹ̀ tí ń gbà wọn kọ̀ tí ẹ̀yìn tí ẹ̀ wá ní mi ní túnú ara yín máa gbà lọ náà. A rí nínú ẹnìkan gbà táwọn náà fẹ́ ṣẹ̀sìn wọn pé ẹjá wa ní òtí ká lé ànábì bá òun ní tòun, òun ò ní fẹ́bìnrin. Ànábì wa gbọ́, ànábì wa jáde sí wọn. Ànábì wa ń bi àwọn sàhábà ní pé ta lẹni nínú yín náà tọ́sọ yìí pé ọ̀dà irun tóun bá bẹ̀rẹ̀ tààjù dí báyìí, òun ó máa ṣe náfìlà ní títí òun ò ní sùn ara? Ta lẹni tó lóun ìfẹ́ obìnrin ó ti dèwọ̀, òun ṣe é léwọ̀ fúnra òun? Ta ló ní àwẹ̀ lòun ó máa gbà? Ànábì Muhammad sallallahu alaihi bẹ̀rẹ̀ sí ní sọ fún pé èmi ànábì tẹ́ rí yìí, èmi ànábì mo máa ń sùn, tí mo bá sì wàá sùn lọ títí fa àkúmúlẹ́yìn yìí sẹ̀ wàá jí lóru yíyan náfìlà fọlọ́n. Bákan náà èmi ànábì anna aftur anna asumu wa aftur, mo máa ń gbà ẹ̀, mo sì máa ń sínú tábà títa ló fi ti ẹjọ́. Bákan náà èmi ànábì wa anna atasawwaj, mo bá sì rí ìyàwó tó dáa máa fẹ́. Ṣèbí irú èyí tó ṣẹlẹ̀ yìí, ṣèbí láyé ànábì ni. Kákéléwù náà sínú mistake táwọn ènìyàn ṣe. Ànábì ò bú wọn, kò ṣépèlé wọn, ànábì correct wọn ni. Tí ó bí ànábì bá fẹ́ correct èèyàn, tó bá fẹ́ tún yẹn ṣe lórí àlámọ̀rí ẹ̀sìn kan, yóò tún yẹn ṣe tẹ́nì yín ò sì ní gbàbí kan rí wípé ànábì ọmọ fi láì fi sinmi lára ń bí tí ó wàá mú bànújẹ́ bá kọ̀ wáyé rí o. Kódà ó dórí ẹ̀sìn, ó dórí àwọn bóyá àwọn iṣẹ́ ẹ̀sìn kọ̀ọ̀kan tá a máa ń ṣe. Ọ̀rọ̀ ọdún iléyá, níjọ́ tí ànábì ń sọ̀rọ̀, ó ṣe wáàsí, ànábì wa sọ nípa báwo la ti ṣètò ọdún iléyá. Ànábì wa ní gbogbo ẹni yòówù tó bá pa ẹran síwájú ká tó lọ kírun ọdún iléyá, ànábì ní kò ní ládàá ọdún, kò ní ládàá ẹran iléyá tó pa. Àwa rí níjọ́ náà ẹnìkan wá dìde nínú àwọn sàhábà, wá ní ànábì, àmọ́ èmi ti pa ẹran, kódà ẹran méjì ni mo pa, kò sí tó jẹ́ ń pa jẹ́ pé ńjọ́, nítorí pé ńjọ́ ọdún iléyá yìí ọjọ́ jíjẹ àti mímu ni. Mo wá ń wò kọjá yìí pé èmi ní kọ́kọ́ dá ẹran gbálẹ̀ fáwọn ará ilé mi tí wọ́n jẹran, mo pa odidi àgùntàn méjì fún wọn ńjọ́ náà. Ànábì ní ohun tó ṣe ńgbà tẹ́ni yẹn gbọ́ tànàbí sọ pé kéèyàn pa ẹran síwájú ọdún iléyá kò ní ládá. Ẹni yẹn wá sọ fún wa, jẹ́ wa rẹ̀, ó ní ànábì, àmọ́ mo tún wá padà wá ní abo ẹran ewúrẹ́ kan léwu, nígbà wọn bá kírun tán ṣe mo lè pa? Mo jẹ́ tí mo bá pa ṣe ní ládàá pé mo èmi náà palẹ̀? Ànábì ní kò sẹ́nìkan tí ọkọ ní ládàá jùwọ́ náà lọ. Ṣe bá sì ṣe kẹrẹ nìyẹn sí, ṣe bá nẹbi kọ̀rẹ́ tiẹ̀. Níbo làá ti rí kánẹbí ó ṣépèlé sàbí kan? Níbo tí kánẹbí ó kó bú sàbí kan? Tá a bá ṣọ́ra, tá a bá ní arí àṣìṣe kan táwọn kan ṣe, táwa la fẹ́ tún wọn ṣe, táwọn ní ọ̀bá sọ̀rọ̀ àní òtún máa ṣàṣìṣe pẹ̀lú rẹ̀. Gbogbo èyí tẹ́ táwa ti ń jáde, táwa náà ń wíwùn pé kò ní í da fáwọn, kò ní í da fáwọn àfa kan, àwọn tí wọ́n ti lọ, àwọn tí wọ́n ti dé, àwọn tí wọ́n ti bọ̀, ah, eléwùn náà nínú ẹ̀ṣẹ̀ ló wà. Ẹ dákun, bí Ọlọ́run bá ní kí èyí tèmi náà ń sọ yìí kó dé sétí gbọ́ tiyín náà, báwa náà ṣe gbọ́rọ̀ tí tá a tún wa ṣe, àwa náà fẹlẹ́ yìí tún ẹ̀yin náà ṣe, kí ẹ sì gba àtúnṣe, kọ́lọ́hún kó tún ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Àbí Ọlọ́run ọba nínú àánú rẹ̀, ẹ̀sìn náà tá a gbé dání, Ọlọ́run dákun má ṣáà gbà lọ́wọ́ wa Ọlọ́run. Níparí ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ tí mo ti ń bá bọ̀ látàtàárọ̀ nínú àwọn lecture tí Alhaji wa Shitu tí wọ́n ti ṣe jáde tí mo bá pàdé lórí social media, pìrìsẹ́ńtà kan gbé ètò kan wá sórí ètò, so mo wá rí i pé bọ́lá Sunday Igboho wọ́n dá sí ètò náà. Àmọ́ ohun tí mo fẹ́ sọ lórí eléyìí ni wípé tẹ́lẹ̀ mo ti gbọ́, ó dà ká ní bá Sunday Igboho, kọ́lọ́hún kó bá wa kùn, ó jẹ́ nìkan tí ó jẹ́ nínú àwọn adviser àfáwà Shitu yìí tí máa ń pè sákìyèsí, tó jẹ́ pé mo rí àwọn ọ̀rọ̀ táwọn náà sọ fún gbà kan tẹ́lẹ̀ pé èyí tí ń ṣe ìwé ti pọ̀jù, kílé tí ń bá wọn àfà, tí ń bá wọn àfà.
Màgbà tó débi ọ̀rọ̀ ó ṣe ọlọ́pàá mú àfáà sísọ àbí wọn ò mú wọn, àwọn ọ̀rọ̀ tí mo tún gbọ́ táwọn náà tún sọ ara wọn tí ń wínú ògiri lọ́lanu nínú Islam ní aláǹgbá fìráyè wọbẹ̀. Èyí tẹ̀yìn náà tún wíhun, mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù lórí ẹ̀, kẹ́ ẹ padà mẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn orí báwọn. Ẹ má kún. Kùránì sọ fún wa, Kùránì tí Ọlọ́run gbé fún Ànábì Muhammad, níbi tá a fi mọ̀ nìyẹn pé ó ní a'udhu billahi minash shaitani rajim. Àyà yìí mo fẹ́ fi bá yín sọ̀rọ̀. Kí ni Kùránì sọ fún Ànábì Muhammad tí sì ń bá wa sàhábà àwa ìlú Ànábì náà wí pé wa ta'awanu 'ala al-birri wa taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal 'udwani. Kùránì ti sọ̀rọ̀ parí, kò sí àfikún nínú Al-Kùránì, kò sáyọ kúrò. Ọgbọ́n ẹnìkan ò lè dé kó borí Al-Kùránì. Ọlọ́run sọ fún wa, ó ní wa ta'awanu 'ala al-birri wa taqwa. Ọlọ́run ní òun lọ́wọ́ sí ká nira wa lọ́wọ́, òun lọ́wọ́ sí ká kúnra wa lọ́wọ́ lórí ìdádálẹ̀ ohun tá a bá dálẹ̀, bóyá ètò ayé ni àbẹ́tò ẹ̀sìn náà ni, ká kúnra wa lórí rẹ̀. Àmọ́ lórí kí ni? 'Ala al-birri. Gbogbo ọ̀tọ́ bá kún ẹ̀ láyé, kún ẹ̀ lórí pé ń ṣe dáadáa ni o. 'Ala al-birri, lórí àtúnṣe ní ká kúnra wa. Ayé àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run wá fi kọ̀ fún wa nínú ayé náà, ó ní wala ta'awanu 'ala al-ithmi. Gbogbo ohun tó yẹ pé tá a bá ti ń ṣe ẹ̀ṣẹ̀ la máa rí nínú rẹ̀, kẹ́nikẹ́ni wọ́n ká má kunra wa lórí ẹ̀, ká má kunra lórí nǹkan ẹ̀ṣẹ̀. Wal udwan, àbí ohun tó yẹ pé tá a bá ti ń lọ bẹ́ẹ̀, ọ̀tá ó máa wá gbòòrò sínú ìlú, ọ̀tá ó máa gbòòrò sínú ẹ̀sìn. Kùránì ní ká má kunra lórí lọ́wọ́ lórí rẹ̀. Bí ẹ̀ bá ń ṣe ohun tí ọ̀dà, ẹ̀já pè sákèésì ni ó tó bẹ́ẹ̀. Èyí tẹ́yìn náà tún wí pé kọ́ máa wá bú àwọn èèyàn, kọ́ máa bú àwọn èèyàn, kọ́ máa bú àwọn èèyàn. Ah, ojú ń tì wá nù Ìsìlámù. Ẹ̀gbọ́n ohun tí àwọn àfáà wí, àfáà ní kádàkẹ́ jẹ́jẹ́ nílùú ìmàle, ká sì rí wọn tó bàjẹ́ ká láwọn ló mọ̀, ẹ jẹ́ ká bí wọn lè rè ṣe bẹ́ẹ̀ ló dára. Lóòótọ́ ni, àní nílùú ìmàle, Ìsìláàmù ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ká dákẹ́ jẹ́jẹ́ nínú ẹ̀sìn, ká wá rí wọn tó bàjẹ́, báyà láàrin àwọn alálàáfáà ni, àbí láàrin àwọn olówó inú wa ni, àbí láàrin àwọn oníṣòwò ni, káwọn ní tí wọ́n máa níyà àwọn ni wọ́n máa mọ̀. Àfáà ní ẹ jẹ́ ká bí wọn lè rè ṣé bẹ́ẹ̀ ló dára, ẹ jẹ́ á bi wọn pé ṣé bẹ́ẹ̀ ló dára. Ẹ dákun, èyí tèmi náà tún sọ yìí, mo tún fi invite gbogbo ẹ̀yin àfa àti àwọn ọlọ́mọ kéwbí tèmi yìí náà. Ọ̀rọ̀ social media, ẹ má jẹ́ aṣọ dé bàbá bá débẹ̀, àwọn àtúnṣe tó bá yẹ ká máa ṣe, ẹ jẹ́ á máa sọ. Bóyá àyà Kùránì ni ká kọ́ jáde, ká gbé jáde, Ọlọ́run wí báyìí, àná wí báyìí, òun ló máa da. Ọlọ́run ó bi ẹnìkọ̀ọ̀kan wa léèrè tó bá di àkìyàmà pé nínú ẹ̀sìn ipa wo ni wọ́n kó àti gbogbo orú àwọn bẹ́ẹ̀. Tàbá tún ra ẹlòmíì tí wọ́n ṣègbìyànjú tí wọ́n bá sọ̀rọ̀ kọ̀ọ̀ká mùsùlùmí ẹgbẹ́ ká tún comment náà, à ní comment, à ní comment lórí ẹ̀, à ní sọ̀rọ̀. Ṣé ohun tọ́lọ́run wá wí ṣé yọ̀ wá sẹ́mọ́ wa lára náà? Ká bẹ̀rù tó bá di àsìkò kan. Kùránì ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wal Asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihati wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Súrà yìí ni mo wá fẹ́ kí gbogbo mùsùlùmí ayé ká dì mú. Súrà yìí ni mo fẹ́ kí gbogbo ohun tí ń jẹ́ ọmọ èdè yẹn ayé ká dì mú, ká mọ bá ṣe máa ṣe nínú ayé. Kí ni súrà náà? Olúwa sọ fún Ànábì wa Muhammad, wọ́n nígbà tí súrà yìí sọ̀kalẹ̀, Ìmáàmù Ṣàfi wá sọ yìí pé láò ma anzalallahu suratan ba'da hadhihi sura la kaffa bi hidayatil insan. Ó ní táyé pé súrà yìí nìkan ni Ọlọ́run sọ̀kalẹ̀. Ìmáàmù Ṣàfi ló bẹ́ tọ́lọ́run ó sọ súrà míì kalẹ̀ mọ́. Ó ní súrà yìí ọ̀kan yìí ti tó láti jẹ́ kí ọmọ èdè yẹn mọ̀ nínú ayé. Ó wá gbọ́ túmọ̀ rẹ̀ nísìn. Ọlọ́run ní wàlà asìrì, Ọlọ́run ní mo búra pẹ̀lú àlà asìrì. Gbogbo wa náà láti mọ̀ tó bá ti ní wàlà asìrì, wọn à ní ọmọ ìrọ̀lẹ́ ayé, ìrọ̀lẹ́ ayé, ìrọ̀lẹ́ ayé. Ìyẹn ni pé nígbà táyé bá tán lẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Nígbà tó Ọlọ́run tó búra pẹ̀lú ìrọ̀lẹ́ yìí, ó lu àsìkò yìí táwọn mọ̀ pé àsìkò kìí ṣe ohun tí yẹn fi ráre níwájú Ọlọ́run. Ọlọ́run wa ní innal insana, dájúdájú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, láfi khusri, wọ́n máa bẹ nínú òfò. Ọlọ́run ọmọ ẹ̀dẹ́ ènìyàn máa bẹ nínú òfò. Ọwọ́ ní illa alladhina amanu, exceptional, Ọlọ́run àwọn kan ń bẹ o tí ò ní bọ́ sínú ẹnu òfò yìí. Ọwọ́ ní illa alladhina amanu, ẹ̀rí àwọn tí wọ́n là kó ń bẹ, alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ lódodo, Wa amilu salihati, tí wọ́n sì ń ṣiṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ ni wọ́n gbé dání. Watawasaw bil haqq, wọ́n ń sọ àsọ́ọ́lẹ̀ fáwọn èèyàn pé ẹ máa máa sọ òdodo. Watawasaw bis sabr, wọ́n sì ń sọ ní àsọ́ọ́lẹ̀ fáwọn èèyàn, wọ́n máa advice àwọn èèyàn bí sọ́bìrì pé sùúrù máa dọ́wọ́ wa, ẹ máa já ṣe sùúrù. Ẹni tó bá ríṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí ṣe, òun náà ní ọ̀là kóònù ẹni òfò ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run má sì wá mọ́nú ẹni òfò láyé àti lálùkìyàmà. Kọ́lọ́run gbà bẹ́ẹ̀, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ahu wa arina al-batila batila warzuqna ijtinaba. Ọlọ́run àbíṣẹ́ládùá, Ọlọ́run gbogbo tí ń jẹ́ òdodo, Ọlọ́run fi mọ̀ wá. Báwo la ṣe wá gbọ́ òdodo, la ṣe gba òdodo, la ṣe tẹ̀lé? Ọlọ́run má ṣe rọ̀ wá lọ́rọ̀ rẹ̀. Gbogbo tí bá ń jẹ́ ìran ìbàjẹ́ láyé, Ọlọ́run dákun fi mọ̀ wá, jẹ́ àmọ̀, jẹ́ àdáàmọ̀, wá rọ̀ wá lọ́rọ̀ ká jìnnà kó ń bẹ̀. Allahumma ighfir lana warhamna warda anna wa taqabbal minna wasil lishanna ya Allah ya Azizu ya Ghaffar ya Rabbal alamin. Lẹ́ẹ̀kan sí, mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé àwọn tó jẹ́ kí ẹ láǹfààní àti máa gbọ́ mi, òun náà ní iléeṣẹ́ Àtìbà TV. Ọlọ́run, iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Fi àsìkò yìí a ti ń rọ gbogbo àwọn ọmọ ìyá wa nínú ilé àti gbogbo ọmọ ìyá kan tó lè kọjá ẹ̀sìn Islam, ọ̀rọ̀ Islam nìkan, gbogbo ohun tí ń jẹ́ ọmọ èdè nìyẹn, ẹ já lọ subscribe sí iléeṣẹ́ Àtìbà TV yìí ká tún lè fi máa gbádùn wá sí. Ọlọ́run yóò rọ̀ wá lọ́rọ̀ owó tá a rí ná sórí ẹ̀sìn. Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fẹ́nu kọ̀ọ̀kan wa. Ọlọ́run gbà bẹ́ẹ̀, Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. Èyí tí a gbọ́ léyìí, Ọlọ́run má jẹ́ ó jẹ́ balẹ̀jọ́ aburú fẹ́nu kọ̀ọ̀kan wa. Kéèyàn máa gbọ́ wá sí, àǹfààní ń bẹ ń bẹ. Kéèyàn máa gbọ́ wá sí, oore ń bẹ ń bẹ. Kéèyàn máa gbọ́ wá sí, ó ní ládàá níwájú Ọlọ́run. Ọlọ́run, gbogbo wá sí tá a bá gbọ́, gbígbọ́ rẹ̀, lílò rẹ̀, Ọlọ́run má ṣe náà fẹ́nu kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal wahhab. Allahumma kama ba'athta fina nabiyyaka Muhammadan rasulullah sallallahu alaihi wasallam, fa'amir lana manazilana wa la tu'akhidhna bisu'i fi'lina wa la tuhallikna biqatayana ya arhamar rahimin. Salamu qawla min rabbir rahim. Asatu nafsi wa ali wa mali wa waladi billahi al-hayy al-qayyum alladhi la yamutu abadan wa rafa'a Allahu anna zu'a wal aza bi alfi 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 la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La Ọlọ́run, Ọlọ́run mọ́sá kó gbogbo wa yọ. Ọlọ́run ọba ń lò kápá lórí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wa bí bàtà wà nínú ẹ̀wọ̀n tó ti wà mọ́lé tá a lè jáde ní àwa bí Ọlọ́run nínú àánú rẹ̀. Ọlọ́run má jẹ́ ó pẹ́, Ọlọ́run má jẹ́ ó jìnnà, Ọlọ́run má ṣàtú ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀. Ọlọ́run, Allahumma inna a'udhu bika minal barasi wal jununi wal jusami wa min sayyi al asqami li ilafi Quraish ilafi imri lata shita wa sayf falyabudu rabba hadha al bayt alladhi at'amahum min ju' wa amanahum min khawf. Aqulu qawla hadha astaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullah wa barakatuh.
Mi ti mi bèrè ọ̀nà ẹbẹ̀ yìí.
Irú ọ̀rọ̀ kàntàkàntà wò lọ́dẹ mi ọ̀gbẹ́dẹ rẹ náà sọ yìí ọ̀rẹ́dẹ àwọn ọ̀rọ̀ gbogbo náà sọ yìí àwọn eégún èsì ìjáde ká gbọ́ bọ̀ túmọ̀ rẹ̀ ní ègbò kú mi ẹni tọ́jú rẹ̀ èdè rẹ̀ yóò yá wa o.
Yé ogun tó bèrè pa mí.
Kí ló dé? Àwọn olóṣì ọba yìí.
Olórí ibú àwọn àjàsámọ̀ ni. Yéé, wọ́n nà mí débi pé bí màá jí àmọ́ tí mi kú èyí tó náà ti tó èyí tí máa fẹ́ nìsín. Ọwọ́ àbá ń wò ká mẹ́sàn-án, ọba ń wá lùwò àlùyárọ àlùkù ṣubú sí wọ́n sábà wà kó pé mẹ́sàn-án mo fẹ́ pààyàn sí tíì.
Ọmọ, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló wá kù ẹ?
Bẹ́ẹ̀ gbé lọ ọ̀dọ̀ gẹ́ńfì rẹ ni o, bẹ́ẹ̀ sì máa gbé lọ lé kí gẹ́ńfì ọwọ́ abá yín ni kọ́tọ̀ sí lẹ́nu.
Ya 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 ya. Iṣẹ́ burúkú ń bẹ lára mi, ògùn pọ̀.
Ọgbà.
Ọmọ jẹ́ sẹlẹ̀ nísìn, ìwọ náà ó wàá fi ẹ̀yìn tíbí.
Ẹ dúró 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 dúró, bọ́ ọba ti fẹ́ yìn yé mọ̀ torí mo fẹ́ díjú ni.
Mọ̀ gọ̀rí ọ̀yá.